Tí àwọn ọjọ́ ìdákùn jẹ́ kí a dákẹ́ kí a máa tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún wa. فليتفضل مشكورا منا ومأجورا من الله. السلام عليكم ورحمة الله وبركاته.
الحمد لله، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحابته ومن تبعهم بإحسان إلى يوم الدين. Lẹ́yìn tá bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run náà àti ìgẹ́ rẹ̀ lálékún ọmọ bọ́gá wa, aṣíwájú wa, annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Kí a ti gẹ̀ náà Olúwa kárí gbogbo àwọn ará ilé annabi, ó fi dórí gbogbo àwọn sọ̀hábí annabi àti gbogbo ẹni tí máa ń tẹ̀lé lánàá àwọn tí èdìjú alkiyama. Olúwa bẹ̀ ọ́, Ọlọ́run má rí àwa náà kúrò lẹ́yìn àwọn sọ̀hábí annabi o. Ọlọ́run má já wa kúrò lẹ́yìn ọmọ lẹ́yìn annabi o sallallahu alayhi wasallam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó tún ṣe ní rọrùn fún wa láti pàdé ní òní tí í ṣe ọjọ́ Àlàmísì tó kányìn nínú oṣù tá a wà yìí. Ibi tí a ti dúó níbi tírà táǹkà Al-Alu wal-Ashab Ahibba la A'da, àwọn mọ̀lẹ́bí annabi, àwọn ará ilé annabi sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà annabi ridwanullahi alaihim, àwọn èé ṣọ̀tá o, ọ̀rẹ́ ni wọ́n o pẹ̀lú ẹ̀rí. Ẹni tí wọ́n bá wá gbẹ̀, tí wọ́n bá bẹ̀ pé ó gbìjà àwọn tí ń gbìjà wọn, òun ní òwúlẹ̀ sórí ibú ń bẹ́. Ọlọ́májáwó sórí ibú o. Yorùbá náà ní ọlọ́mọdé mẹ́jẹ̀yìn ó ti bí ọ̀rọ̀ lọ́rọ̀ ó gbé títí ẹ̀. Ẹ̀rí tí ò rújú rárá òun ni pé gbogbo àwọn sọ̀hábà nábì àtàwọn ará ilé ànábì sallallahu alaihi wasallam, kọ́dà bédè àìyedè wá láàrin wọn bí ò ti gbọdọ̀ má wá láàrin ọmọ èèyàn, gbogbo ẹ̀ ló ti parí lójú ayé wọn o. Wọn ò sì rẹ́ nìkan ṣẹ́ bí ọmọ ìgbìyà wọn tí ó fi máa wá pín àlùmọ́ ànábì sí méjì. Torí náà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, níbo la ti dúró ní oṣù tó lọ? At-tamhid, tayyib, faddal. Na'am.
قال الحافظ
قال المصنف، قال المصنف.
قال المصنف في كتابه الآل الأصحاب أحباء لا أعداء. التمهيد وفيه عنصران. العنصر الأول تعريف الآل لغة واصطلاحا. الآل والأهل في اللغة سواء، بل قيل إن الأول مطلوب عن الثاني، ويدل على ذلك ورود لفظ الحين تصغيرا للآل.
Na'am, hasbuk. Ibi a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lónìí, òun ni àlàyé àwọn wo ní tí ẹ ń jẹ́ ará ilé ànábì, àwọn wo ní fámílì ànábì dáhùn sallallahu alaihi wasallam. Bàbá pìyànjú eléyìí tán, a bọ́ sórí àwọn wo ni sọ̀hábà ànábì, ká tó wá bọ́ sórí irú ìbáṣepọ̀ wo ní ń bẹ ní àárín wọn. Gẹ́gẹ́ bí àṣà àwọn àlùfáà, àṣà dáadáa tá bá lọ́dọ̀ àwọn onímímọ̀, bí wọ́n bá sọ̀túnmọ̀ nǹkankan, ọ̀nà méjì ni wọ́n gbà sọ. Nígbè pédé Lárúbáwá ni Ọlọ́run fi sọ Al-Qur'an al-Karim kalẹ̀, gbogbo owó sì lè jẹ́ Lárúbáwá. Olúwa nínú àmì ohun Ọlọ́run, ikhtilafu alsinatikum wa alwanikum. Báhán wá ti yàtọ̀ síra wa yìí, táwa jẹ́ Yorùbá, táwọn kan jẹ́ Ìgbò, táwọn kan jẹ́ Haúsá, Táwọn kan jẹ́ Lárúbáwá, táwọn kan jẹ́ òyìnbó, Olúwa lámì ni, àmì àwọ̀ Ọlọ́run bá ti fẹ́ kó rí náà nù. Àmọ́ Al-Qur'an al-Karim lọ́dọ̀ gbogbo èdè Lárúbáwá, lọ́dọ̀ gbogbo àwa Mùsùlùmí, ipò ọ̀tọ̀ ló wà o. Ní ti torí pé òun lọ́lọ́run sàlẹ́sà tẹ sọ̀rọ̀ rẹ̀ tó fi ránṣẹ́ sáwà tí sí Al-Qur'an al-Karim, kò fèdè míì sọ Al-Qur'an kalẹ̀. Òun ni gbogbo ẹni ó jẹun tó yó tán tí ń wá bẹ́kùn bẹ́kùn, tó ní èéṣe ńgbàtàwẹ̀ èéṣe Lárúbáwá, ẹjá máa fèdè wa náà kírun. Ẹ̀rí ránran ní lórí àwọn video clips kan gbà kan, Ọlọ́run ti paná rẹ̀ nísìn o. Mọ̀rọ̀kún náà ti fọlọ́pàá gbé arákùnrin náà ní Áfíríkà ń bí náà ni. Béèyàn bá ti gbà kí ṣètọ́ ni ọmọ fa okùn, kò síbi tí ò lè fa lọ. Òun náà kàn jẹun ó yó tán, ó sùn ó jíńjọ́ kan náà ni pé èéṣe tá máa ké Fátíà ní Lárúbáwá. Ń bá ń fi èdè ìlú rẹ̀, èdè wọn Alwolofíyà ni wọ́n ń pè. Wolof, wọ́n sọ ní Mali, wọ́n sọ ní Guinea Conakry, àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú láfíríkà ń bí, kọ́lá wọ́n sọ Senegal náà. Bàbá kí Kùránì mọ́lẹ̀ ní ń ké lórí ìrun lédè tí Ọlọ́run ò fi sọ̀kalẹ̀, ẹ̀ṣẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá wá níbò lójú rí bẹ́ẹ̀, á ṣàlàyé fún látojú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìbọn ọgbọ́ tí wọ́n ń pè nìkan ní Salman al-Farisi, kìí ṣe Lárúbáwá. Bilal tó jẹ́ èèyàn dúdú bí tiwa yìí náà, Suhaib ar-Rumi, àtọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbé ayé lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kìí ṣe gbogbo wọn náà Lárúbáwá. Àgbọ́ Ànábì yọ̀ǹda fẹ́ nìkan pé nígbàtí wèé sọmọ Lárúbáwá, bọ́bá sàláwà bárúmọ́ pé Ọlọ́run tóbi o, àgbọ́ bẹ́ẹ̀ o. Kò sì rí bẹ́ẹ̀ ni, bọ́bá ipọ́lọ̀ ń fi rán Ànábì bẹ́ẹ̀ yóò wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Torí náà mo ní èdè Lárúbáwá ipò ọ̀tọ̀ ló wà lọ́dọ̀ tiwa, torí nǹkan kan kọ́, torí ipò ń lọ́lọ́run fi sọ tírà tí ránṣẹ́ sáwà kalẹ̀. Wọn ló fi jẹ́ pé àwọn àlùfáà ní a bá ti wá fẹ́ ṣàlàyé nǹkan kan lédè Lárúbáwá yìí, wọ́n wá pín sọ́nà méjì. Wípé sẹ́mọ̀ pé kí Ìsìláàmù ó tó dé ní Lárúbáwá ti wà. Wọ́n wá ní wọ́ọ̀dù yìí bó làwọn Lárúbáwá ń lò ó kí Ìsìláàmù ó tó dé. Lẹ́yìn ìgbà tí Ìsìláàmù dé, ọ̀nà wo ni Ìsìláàmù gbà lò ó? Ìmọ̀ ṣe ṣe ń gbà míì kọ́ bára wọn mu. Báwọn tí ń pè nú èdè wọn kí Ìsìláàmù tó dé, nígbà tí Ìsìláàmù dé kò yí padà. Ó sì ṣe ṣe ń gbà míì kó ṣe pé ọ̀tọ̀ ní báwọn tí ń pè é, kọ́lọ́hun tó sọ Alkùránì kalẹ̀ lédè wọn. Nígbà tí Ìsìláàmù wá dé, ó lo the same word, ó fún ní túnmà míì. Òun ni wọ́n ń pè ní alhaqiqatu lughawiyya walhaqiqatu ash-shar'iyya. Alhaqiqatu al-lughawiyya, bí Lárúbáwá tí lò ń kẹ́ kẹsìn ò tó dé, kálùkùránì ò tó sọ̀kalẹ̀ lédè wọn. Alhaqiqatu ash-shar'iyya, nígbàtí Ìsìláàmù wá dé tálùkùránì sọ̀kalẹ̀ Lárúbáwá o, báyìí ni ṣẹ̀ríà lo wọ́ọ̀dù yìí o. Bọ́bá bára wọn mú, fàbíhá wa ni'mat. Ọ̀dà bí ó bá bára wọn mú ń kọ́, gbogbo ìgbà tí Lárúbáwá tí lo èdè rẹ̀ tó bá ṣe pa pẹ̀lú bí ṣẹ̀ríà ti lò ó, èyí tó kàn wọ Mùsùlùmí ni bí ṣẹ̀ríà ti lò ó. Inú àpèjúwe tó súnmọ́ jù, as-salat, ìrun kíkí tí gbogbo wa mọ̀ nìna. Gbólóhùn as-salat in tí ń bẹ nínú èdè Lárúbáwá kọ́lọ́hun tó sọ Al-Kùránì kalẹ̀ lédè Lárúbáwá. Àmọ́ tí ń gbà táwọn kírun rí tí wọn ò sì mọ̀ pé ìrun ń bẹ, táwọn ń pè ní as-salatu hiya ad-du'a, gbogbo ọ̀ràn àdúà làwọn ń pè ní as-salat. Ó sì bá mú lédè tí àwa mọ̀ ń bí náà, lédè èbó náà, bí èbó bá ní prayer, Kò necessarily pé ìrun tó rùkú tó forí kanlẹ̀ lè bó ń wí o. Àṣẹ́tùmọ̀nù nínú èdè. Nígbà ṣẹ̀ríà wá dé, ó wá lo láfúrù yìí, wọ́ọ̀dù kan yìí náà, as-salatu yìí lọ́nà míì. Ó wá jẹ́ pé bẹ́yàn ọba ní as-salatu nínú ṣẹ̀ríà o, ó gbọ́dọ̀ ní kábárà, ó gbọ́dọ̀ ní rùkúrù, ó gbọ́dọ̀ rùkúrù, ó gbọ́dọ̀ forí kanlẹ̀. Hakíkọ́ lugawiyya, hakíkọ́tún shar'iyya. Bẹ́ẹ̀ náà ni al'alu wal ashab. Òun ló jẹ́ pé a ní al'alu wal ahlu. Ọ̀nà méjì ni láfúbù fámílì ní ma gbà wá lédè Lárúbáwá, méjèèjì náà ló sì wọlé. Ó lè wá pẹ̀lú kí wọ́n pé ọkàn fa àléfù ogun, al'alu fámílì. Bó sì wo pé al'ahalu, al'ahalu, àléfù lẹ́yìn náà ha kó tó kan láàmù. Méjèèjì ìtumọ̀ kan náà ni ó ní èdè Lárúbáwá. Kọ́dà àwọn àlùfáà elédè wọ́n ní ọ̀kan náà nìpìlẹ̀. Kí nìpìlẹ̀? Òun ni al'ahalu. Al'ahalu náà làwọn kan yẹnu padà ní wọ́n sọ di kíni? Al'ahal. Wọ́n ní kí ló jẹ́ àmà bẹ́ẹ̀ nínú àṣírí èdè Lárúbáwá nù. Bí wọ́n bá ń wádìí pé àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta yìí, èwo nìpìlẹ̀ nù wọn? Àrọ ọgbọ́n tí Lárúbáwá fi máa mọ̀ pìlẹ̀ ni pé bọ́ bá wá ní sígátù tasgir, tasgiri ni pé kékeré nǹkan. Ara tí Lárúbáwá ní ni pé bí wọ́n bá ní nǹkan ńlá nínú wọ́ọ̀dù kan náà, wọ́n tún wá yóò kọ̀ míì fún kékeré. Abdulbasit, ẹni kí wọ́n lọ tán jẹnẹrétọ̀. A máa bá dárúsù lọ, ẹ gbọ́ báyìí náà, but wọ́n tàn náà nísìn. Mo ní ọ̀nà tí Lárúbáwá fi mọ kí ní pìlẹ̀ nínú àwọn kalimat, wọ́ọ̀dù tí ó bá pé méjì mẹ́ta, òun ni wọ́n wá padà lọ bí pé ta bá ṣe ní musaggaru kékeré, àṣírí ó wá tú ńbẹ̀ pé a eléyìí ní kíni, òun ní pìlẹ̀. Àti al'alu àti al'ahlu, bóò ní tasgiru rẹ̀? Uhailu, uhailu. Yóò wá jáde pé àṣé kí ní ìpìlẹ̀, al'alu ní àbí al'ahlu? Al'ahlu, al'ahlu. Òun làwọn alfáà fi máa pé at-tasghiru mahaqqul alfaz. At-tasghiru mahaqqu al-alfaz.
إذ التصغير محق الألفاظ يعرف به جواهر حروفها وأصولها.
Naam. Naam. Naam.
وزوائدها.
طيب، وأهل الرجل أو آله من يختص بالإنسان اختصاصا ذاتيا. Bí wọ́n bá pèèyàn ní áàlù ẹnìkan àbí áàlù ẹnìkan, ìtumọ̀ ẹ̀ náà ni pé ó súnmọ́. Ó súnmọ́ yìí, ó lè jẹ́ mọ̀lẹ́bí rẹ̀, wọ́n jọ bí wọn ni, ìyàwó rẹ̀ ni, àwọn ọmọ rẹ̀ ni, ẹ̀gbọ́n rẹ̀ ni, àbúrò rẹ̀ ni. Aw bil muwalat, kọ́dà nú èdè Lárúbáwá ó wọlé bẹ́ẹ̀ kí wọ́n pèèyàn ní áàlù àbí áàlù ẹnìkan, wọn ò sì jọ bí wọn, wọn ọ̀tán, àmọ́ ó gbà fún yín tẹ̀lé. Bi qarabatin aw muwalatin, gbogbo ẹ̀ ló sì lẹ́rìí inú Al-Qur'an al-Karim. Ẹ̀rẹ́rí ti ká máa pẹ ni wọ́n jọ bí wọn pọ̀ tí wọ́n jẹ́ fámílì, ká máa pè wọ́n ní áàlù àbí áàlù, kí lẹ̀rí rẹ̀ nú Al-Qur'ani?
أعوذ بالله من الشيطان الرجيم.
إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين.
Inna Allaha astafa Adama wa Nuha wa ala Ibrahim wa ala Imrana ala al-alamin. Olúwa la ṣà àwọn kan lẹ́ṣà o. Nínú àwọn tá a ṣà lẹ́ṣà, Annabi Adam alayhi salam, bàbá ńlá wa, Annabi Nuhu alayhi salam. Bákan náà wa ala Ibrahim, àtàwọn ará ilé àwọn fámílì Annabi Ibrahim. Wa ala Imran, àtàwọn ará ilé àwọn fámílì Imran. Fal'alu huna ay min ajli al-qaraba, min ajli al-qaraba. Tọ̀ kí lè rí pé kọ́dẹ̀ ẹni tí wọ́n jọ bíyàn náà, bọ́n bá súnmọ́ra wọn púpọ̀ tí wọ́n gba tara wọn, a lè máa fi pè wọ́n náà gá ọ̀rí lámàáyín, áàlù lámàáyín ni o. Kí lè rí rẹ̀ nú Al-Qur'an al-Karim?
النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعة أدخلوا آل فرعون أشد العذاب.
Wa yawma taqumu as-sa'atu adkhilu ala fir'auna ashadda al-'adhab. Olúwa láwọn èèyàn Fìràúnà, àwọn áàlù Fìràúnà. Àwọn tọ́lọ́run wí ń bí yìí kìí ṣe ìyàwó àtọmọ Fìràúnà nìkan, agbó àwọn tó tẹ̀lé tó ní wọ́n kọ̀ tọ́lọ́run tí wọ́n kọ̀, tí wọ́n kọ̀ tọ́lọ́run torí pé wọ́n gbà lọ́gàá. Olúwa ní gbogbo wọn la sọ fún bọ́bá dàlìkìyàmà pé ẹ kó sínú ìyà Ọlọ́run tó le, Ọlọ́run má jẹ wá ń yà o. Ìta fẹ́ mú bí aṣáhìdù húnà áàlù Fir'aun laysu aqriba'ahu, wọ́n ṣe fámílì rẹ̀ o. Àmọ́ bil muwalat, wọ́n gbà fún, wọ́n gbà lọ́gàá, wọ́n sì ń tẹ̀lé, wọ́n di áàlù rẹ̀ náà nù. Ẹ̀rí àyà yìí káyà lọ́bẹ̀. Àyà yìí lẹ́yìn ìgbà tá ti mú ń ta fẹ́ mú ń bẹ̀, àmọ́ fún àǹfààní ká tún mọ̀ pé àyà yìí ni ẹ̀rí pé ọlọ́mọdé èèyàn, ọlọ́mọdé asẹ́ tí a fi tọ́ sí ya Ọlọ́run o. Kò dí àlìkìyàmà kọ́lọ́run ó tó jẹ kèfèrí yà, láti inú sàárè ni ó ti máa jìyà. Òun ni wọ́n ń pè ní fitnatul qabri wa azabul qabri, aw azabul qabri wa na'imu. Ẹni tọ́lọ́run bá sì ní kó sin lọ́run láyé náà, kọ́dà kò dìgbà tí ó bá ṣẹ̀ṣẹ̀ bí alkiyama tọ́lọ́run bá dájọ́ láàrin ẹ̀dá tó wà lìjánnà, láti inú sàárè náà lè yóò ti máa gbádùn kó ṣe dáadáa láyé. Azabul qabr wa na'imu al-qabr. Áyà tí ó tọ́ka rẹ̀ ní o, ẹ̀yin náà gbọ́n tọ́lọ́run wí o. Annaru yu'raduna 'alayha ghuduwwan wa 'ashiyya. Ọlọ́run láwọn èèyàn Fìràúnà àti àárọ̀ àti yálẹ̀ta àti ìrọ̀lẹ́ la máa expose wọn sí iná báyìí. Yu'raduna 'alayha, a máa fi wọ́n yáná. Lẹ́yìn tọ́lọ́run wá wíyùn tán, Olúwa ní wa yawma taqumu sa'a, wa yawma, bọ́bá wá dìjọ́ alìkìyàmà gan o, a wá sọ fún wọn pé adkhilu ala fir'auna ashadda, ẹ wá mú wọn wọnú ìyà tó le. Ìdán kó tó di pé adkhilu, ìyàwó lè tí wọ́n ń jẹ tẹ́lẹ̀ ni azabul qabri, annaru yu'raduna 'alayha guduwan wa 'ashiyya. Àlàyé rẹ̀ wá wá lẹ́kùnrẹ́rẹ́ nínú hadithu ni, hadithu ńláńlá tá ń pè ní hadithu al-Bara ibn Azib radiyallahu anhuma. Al-Bara ibn Azib ló wá gbà wá lẹ́kùnrẹ́rẹ́ pé kí ní ń jẹ́ pé èèyàn jìyà nù sàárè, kí ní sì ń jẹ́ pé èèyàn gbádùn nù sàárè kọ́dà kó tó dìjọ́ alkiyama. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bẹ nù hadith al-Bara. Olùfijọ́ jẹ́ pé áyà yìí àti hadith al-Bara huma min adillati adhabil qabri wa na'imihi.
Ọlọ́mọ́sà já wà ní àwọn tí ó gbádùn àti láyé àti nínú sàárè àti lálùkìyàmà. Mọ́já jíyà kankan bẹ̀ o. Àmọ́ kéèyàn ọmọ pé kò ṣẹ̀ṣẹ̀ dìgbé yẹn bá dálùkìyàmà ni ó tó bẹ̀rẹ̀ ẹ̀yà bọ́ bá wùwà àyà láyé o. Èyí náà tó bá àyàn lẹ́rù o. Kéèyàn ọmọ máa ṣe bí ìgbà tọ́lọ́run ò lè mú o. Ẹnìkan wá bá mi ńjọ́ kan nílé mi lọrin bí náà ni. Alfáà ni, inú àwọn alfáà ńláńlá ní ìlú wa náà ni. Wọ́n wá wọ́n láwọn gbọ́ lẹ́kṣọ̀ mi kan àbí wọ́n wá béèrè kankan, wọ́n sá lérò Ọlọ́run bá àwọn pẹ̀lú táwọn gbọ́. Àwọn náà wọ́n wá narrate experience wọn fún mi, ẹ̀mọ̀ pé àwọn èèyàn nílàákàì. Wọ́n láwọn wá wò pé ah, jáwọn ọjẹ́ kọ́kọ́ try experience sàárè wò káwọn tó wọ̀. Àwọn wá ṣe gbogbo èèyàn jáde kó nílé tán. Àwọn wá kó sínú yàrá kékeré kan. Àwọn sì make sure pé gbogbo àti window àti ilẹ̀kùn gbogbo ń tọ́wọ́ bẹ̀, kódà òye iná kínkín ní báyìí ò ní ráyè wọ̀bẹ̀. Àwọn sì pa gbogbo náà. Àwọn wá díjú, àwọn wá yájú báyìí, àwọn wá rí nǹkan kan, àwọn sì bú ẹkùn. Èyí báwọn ó ti wà nù sàárè yìí. Àwọn wá imagine wọ́n ní tọ́lọ̀ ń fi gba gbogbo ń tàn kìlọ̀ fáwọn tẹ́lẹ̀ táwọn ò tí fẹ́ filẹ̀. Ẹgbẹ̀rún Ọlọ́run ti bá wọn ní o. Wọ́n láwọn wá ń sunkún láwọn nìkan pé à àwọn ìdénú sàárè, àwọn làwọn kẹ̀ tí ilẹ̀kùn mára àwọn táwọn tún lè sí. Bọ́bá wá díjọ́ tí wọ́n da yẹ̀pẹ̀ bọ̀ àwọn tẹ́nìkan ò lè tí wọ́n ò lè gbé ẹgbó yẹ̀pẹ̀ ń kó lórí wọn máa ń kọ́. Béèyàn bá sì ti wùwá kọ́ máa jìyà, Ọlọ́run ló wá mọ iye ìgbà tálìkìyámọ̀ tó dìde ẹnìkan ọ̀mọ́. Gbogbo ẹni tí ń bá ń parọ́ fún yín péjọ báyìí lálìkìyámọ̀ kù, ẹ̀pẹ̀ ló pùrọ́, Ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì gan Olúwa wí fún pé yasalunaka ani sa'ati ayyana fima anta min ila rabbika innama anta mundhiru man yakhsha. Ẹnìkan ma wá parọ́ fáwọn èèyàn ní ọmọ tú wọn jẹ pé ọjọ́ gbéǹde ti fẹ́ dé. Ẹnìkan ní káwọn kan lọ kó gbogbo owó wọn wá. Sẹ́mọ̀kọ́lọ́ mẹ́jẹ̀yàn ọgọ́, kò sẹ́ni ọgọ́ jẹni tí ò sí lọ́nà. Sẹ́mọ̀kọ́ yẹ kí common sense ó bí wọ́n kí a nígbàtà bá kó fẹ́yìn tẹ́ láyé parẹ́ múlẹ̀ yóò ti ná. Ó yẹ kó jọ parẹ́ kí gbogbo ọ parẹ́ pọ̀ ni. Kẹ́yàn máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èyí táwa ń rẹ́rìn sí torí pé Ọlọ́run ní agbọ́n. Gbogbo ẹni tí ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run gọ̀, àmọ́ kò lè mọ̀ kó ń gọ̀. Ó dàbí ẹni tí ń si èrè ni, ìjọ tó bá mọ̀ pé wèrè lòun lára rẹ̀ yá. Àmọ́ lópin ìgbà tí ó bá tí mà, kó lòun náà máa pẹ̀lú mí wèrè. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tí ó bá sin lọ́run, ó gọ̀ àmọ́ kò lè mà. Àkílọ́ ju agọ̀ báwọn lọ kí èèyàn ní odò kan lù wọn tí wọ́n lè fọ̀gbẹ́ fọ̀tọ̀ sí, ó sì tún yá pọ́n lóun náà ní ó jẹ́ lò ó rójú ní ọ́ráyé, òun náà ni ó gbọ́n ẹni tí ò bímọ lọ́mọ. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o. Ọlọ́run tó ti ní agbọ́n, ọlọ́mọdé àtúngọ̀ o. Torí náà eléyìí lè rí àdábù al-qabri, annaru yu'raduna 'alayha ghuduwan wa 'ashiyya wa yawma taqumu as-sa'a. Àjẹ́ pé iná tí yu'raduna 'alayha ya alkiyama èdè o. Níjọ́ tó bá wá di alkiyama ẹ̀ adkhilu, ẹ wá fi wọ́n wọ ìyà tó le. Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Náà.
والآل والأهل وإن اتفقا في الاشتقاق فثمة فرق بينهما يظهر عند الاستعمال لدى العلماء اللغة. فالآل تختص بالأشراف وذوي المكانة العالية، ولذا يقال آل سلطان، آل شيخ، ولا يقال آل حجام ولا آل رجال.
Naam. A ti mọ̀ tó ma al'alu wa al'ahalu lédè Lárúbáwá. Ní lílò báwọn elédè tí ma wá lò, bọ́ fẹ́ bọ́ jẹ́ pé túnmọ̀ kan náà ló mú wá, àmọ́ ní bí wọ́n ti lò ọ̀kọ̀ọ̀kan.
Ó níbi tí wọ́n ti máa pé áàlù àti ibi tí wọ́n ti pé kí ni ahàlù. Lárúbáwá sábà pé áàlù àyàfi bí wọ́n bá fẹ́ fi tì sí àwọn tó nípò, àwọn tó lókọ. Ọ̀nà lẹ́ máa gbọ́ tí wọ́n ní áàlù Sheikh, ẹ̀ ní gbọ́ kí wọ́n pé ahàlù Sheikh. Arabi tí wọ́n ti mọ̀ pé bọ́yá Lárúbáwá yàn ìpìlẹ̀ ní àbáfò mọ́. Ẹ̀wọ̀n kí tó ń bá kàkà nù jíra pé ní ahlu Sheikh náà Lárúbáwá rẹ̀ yìí àfòmọ́ ni. Ẹ̀ ní gbọ́ lẹ́nu Lárúbáwá kan kò pé ahlu Sheikh, àmọ́ wọ́n ní kí ni ahlu Sheikh, gẹ́gẹ́ bí àwọn àgbà àfáà ní Saudi, irú bàbá wa tó ṣẹ̀ṣẹ̀ sáláìsí láìpẹ́ yìí, mufti gbogbo Saudi, ẹ̀rì pó kọ wọn ní alu ash-Sheikh. Bẹ́ẹ̀ náà ni alu as-Sultan, àwọn tó jọba náà àpò wọn ní alu as-Sultan. Kọ́dà àwọn tí ń jọba ń Saudi náà wọ́n ní alu as-Saud, alu Saud. Àmẹ́ ní gbọ́ kí wọ́n pé ahlu àbí ahlu ash-Sheikh, bí Lárúbáwá ti máa lòun. بخلاف الأهل، أماري الأهل فإنه يعم، لذا يقال أهل القرآن أو أهل البيت أو أهل السلطان. نعم، الآل wọ́n èé lò òun fún in tí ó bá ní ṣáráfù, tí ò ní àpọ́nlé. Òun ni a má pẹ̀jú wa pé ẹ̀ ní gbọ́ pé alul hajjam, alu alhajjam, àwọn tí máa dégònù kìí ṣe ebú o, àmọ́ ẹ̀rí pé kò sínú iṣẹ́ tí èèyàn náà máa wà proud of. Lárúbáwẹ̀ pé alu alhajjam, bí wọ́n bá yà wí wọ́n ni ahlu alhajjam. Fal ahlu wọ́n a máa lòun lọ́nà méjèèjì, àmọ́ alu wọ́n èé lò àyàfi fún kíní, ibi tí ṣáráfù, ibi tí ẹni ọba nípò nínú ìlú, bí ọba, bí àlfáà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tọ́ gbogbo eléyìí tá ń wí inú èdè ní ká wá bọ́ sínú ṣẹ̀ríà. Bó ní kí ni ṣẹ̀ríà ń pè ní al'áàlù àbí al'áàlù? Náà.
وأما في الاصطلاح الشرعي فإذا أطلق الآل انصرف الضمير إلى آل النبي صلى الله عليه وسلم خاصة، ويقال آل النبي أو آل بيته أو أهل البيت.
Náà nínú ṣẹ̀ríà, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti fi èdè Lárúbáwá sọ Al-Kùránì kalẹ̀, gẹ́gẹ́ bá ti wí pé Lárúbáwá lè ti máa lo nǹkan kan lọ́nà kan, bàbá wá di pé ṣẹ̀ríà bá dé, bàbá lò lọ́nà míì, èyí ò di haqiqatun shar'iyya. Ẹ̀rí al-alu idha utliqa, gbogbo bí wọ́n bá ti ní al-alu, làákàyè ìwé lọ bò míì àfi fámílì ẹyọ kan, òun ni fámílì Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bí ọ bá nídi pé a wá fẹ́ pé a kìí máa ṣe mọ̀lẹ́bí tànẹ́bì la wí o, ọ wà qualify rẹ̀. Irú ẹ̀ ni alu as-sultan, alu ash-shaykh. So ti yé, àmọ́ bá bá wí absolutely bẹ́ẹ̀ pé al-alu, kò sẹ́nìkan tí ń jẹ́ bẹ́ àfíta ní àbáwọn fámílì Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àpẹẹrẹ báyìí pọ̀nù kéwú náà, ká mú àpèjúwe díẹ̀ wá. Ọlọ́run ní máa sáàyàn lẹ́sà bẹ́ẹ̀. Lápèjúwe nísìnyí, bí wọ́n bá ní ash-shaykhani, ash-shaykhani, kí ni túmọ̀ rẹ̀ nú èdè? Àwọn àfáà méjì. Ara àfáà méjì inú ẹ̀yìn tẹ́ jókòó yìí náà, kọ́dà rí ju méjì lọ. Àmọ́ bí wọ́n bá ní ash-shaykhani lónìí o, tó bá ṣe pé láàrin àwọn sọ̀hábà ni, ìtumọ̀ shaykhani ni Abubakrin wa Umar radiyallahu anhu, kò sí iyèméjì mẹ́. Bọ́ bá ṣe pé láàrin àwọn alfáà ni tí ó tó àwọn sọ̀hábà, al-Bukhariyu wa Muslimun. Ọlọ́run ló ṣà wọ́n lẹ́ṣà bẹ́ẹ̀. Gbogbo bí wọ́n bá ti ní ash-shaykhani, àwọn àfáà méjì, Àfẹni tí ọba mọ́ kí olókùn ní ọgbà sáwọn nìkan làáfáà méjì tí ń bẹ láyé ní ìbá àfáà láyé náà, àà bọ́lọ̀ tí àpọ́nlé tọ́lọ̀ ṣe fún wa, àfi ká sì gbà bẹ́ẹ̀. Ọlọ́run ọpọ́n wọn náà ní bọ́ bá pọ́n ní Ọlọ́run pọ́n lélé, bọ́ bá sì yẹ̀yẹ́ àwọn tí Ọlọ́run pọ́n lé, ìwọ ló yẹ̀yẹ́. Torí bí ìgbà tí èèyàn tú sí Ọlọ́run wo ni kó ṣe tó bẹ́ẹ̀, ẹnìkan ò sì tó bẹ́ẹ̀ kó máa bi Ọlọ́run pé èsè tó tó bẹ́ẹ̀. Torí náà àwọn àpẹẹrẹ yẹn pọ̀ bẹ́ẹ̀. Ash-Shaykhani nínú ngbẹ̀ pọ́rọ̀ èdè Lárúbáwá là ń sọ. Lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá tí wọ́n bá ní ẹ fún mi ní alkitab, alkitab nínú èdè là ń wí o. Bọ́bá ipé nínú ṣẹ̀ríà ni wọ́n bá ní ẹ fún mi ní alkitabu, ń bó làákàí rẹ̀ gbọdọ̀ lọ? Al-Qur'an al-Karim. Àmẹ́rí láàrin àwọn linguist, àwọn elédè, báwọn bá ní alkitabu, àwọn ní wí nǹkan méjì wọ́n pè ní alkitabu àbí tíra o, kitabu Sibawayhi, tíra àgbàfó onínáwú tá ń pè ní Sibawayhi, òun nìkan ni wọ́n pè ní kíni? Alkitab. Bọ́bá ipé lọ́dọ̀ àwọn onífíkíù ni, ní madhhabi al-Imam Abi Hanifa, ní ẹ̀bá dé India nísìn, tó dé Pakistan, àbódé Afghanistan, àbódé Turkey, tó bá ní ẹ fún mi ní alkitab, kí ni wọ́n lọ mú wá fún? Mukhtasaru al-Qudduri. Mukhtasaru al-Qudduri inú àwọn ìpìlẹ̀ tíra madhhabi Abi Hanifa, òun nìkan ni wọ́n ń pè ní kíni? Alkitab. Òun làáfáà tó ṣe ṣáríhù rẹ̀ tọrọnù commentary lórí tíra yìí, ẹ̀pẹ́ bó ló pé Al-Lubabu fi sharhil kitabi, Al-Lubabu fi sharhil kitabi, torí pé báwọn bá ní idha utliqa al-kitab fi madhhabi al-imam Abi Hanifa fa huwa Mukhtasaru al-Qudduri. Torí náà idha utliqa al-alu, gbogbo bí wọ́n bá ti ní al-alu, kìí ṣe fámílì ẹlòmí wọn wí o, fámílì tani? Fámílì Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó sì tó bẹ́ẹ̀. Àówè mi náà kémi náà kí wọ́n bí mi nílé wọ́n ti bí Ànábì. Nígbà tó lùwà wá tó bẹ́ẹ̀ ńkọ́, àáfọ́lá fáwọn tó tó fún náà, a gbọ́dọ̀ bínú wọn. Àwọn mọ̀lẹ́bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn nìkan ní àlálù tàì qualify. Tọ́, wa qad ikhtalafa ahlul ilmi. Na'am.
وقد اختلف أهل العلم في تحديد المراد بهم على أربعة أقوال، أجمل خلاصتها في الآتي.
أجمل
أجمل خلاصتها في الآتي.
Na'am.
الأول أن الآل أو آل النبي صلى الله عليه وسلم هم من تحرم عليهم الصدقة
من قرابته. Na'am. Bàbá wa ń pè fámílì Ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ bí wọ́n ti bí Ànábì, ọmọ Mákà l'Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Káwa náà wo ìlú wa tó ń kálukú wa ti wá nísìn. Bá a bá fẹ́ wá bá ti kanra wa gbogbo àwa tá jọmọ ìlú, yọ́yà pẹ́ ni a padà tó kanra wọn. Ṣé gbogbo wa náà wá ní fámílì? Ẹ́ lápèjúwe nísìn, àwa tá jọmọ Ìlọrin yìí, bẹ́ẹ̀ bá fẹ́ wádìí tẹ́ fẹ́ wá, ẹ́ padà rí pé gbogbo wa náà padà níbì kan tí ó lè mọ́jọ àwọn méjì àbáwọn mẹ́ta lọ tí wọ́n ṣe gbogbo wa lẹ̀. Ṣe gbogbo wa náà wá ní àlàálù ní fámílì àbẹ́ẹ̀kọ́? Òun lọ́jọ́ jẹ́ pé àwọn àlùfáà nídìí láti wá ṣàlàyé fún wa pé àà àwọn wo gan-an, torí pé wọ́n ní àwọn ráìtì kan tá a gbọ́dọ̀ fún wa, a gbọ́dọ̀ wá mọ̀ wọ́n, àwọn wo ni áàlù nàbí sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ mẹ́rin làwọn àlùfáà wa sọ ń bẹ̀. Àkọ́kọ́ òun ni wọ́n ní hum man tuhramu alayhimu sadaqatu min qarabati. Fámílì ànábì, fámílì ànábì, àwọn kan bẹnu fámílì ànábì sallallahu alaihi wasallam, Olúwa ṣe é léèwọ̀ fún wọn kí wọ́n jẹ sàárà. Wọ́n lè bùn èmi àti wọ́n ní nǹkan ní ìṣẹ̀ká gbà, àbí?
Bí wọ́n bá ṣe sàárà fáwọn, àwọn ò gbọdọ̀ gbà. Gẹ́gẹ́ bí Ànábì náà ti gba sàárà sallallahu alaihi wasallam. Torí náà gbogbo ọwọ́ àfáà tó mọ̀ pé al-ulama warathatul anbiya yìí, tó wà wo kòkó máwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ má mú nǹkan wá, Ànábì gba nǹkan o. O lè gba Ànábì bí yíò náà o. Àwọn àlùfáà ní man tuhrama alayhim as-sadaqa min qarabati. Kìí ṣe gbogbo àwọn tó relate má Ànábì nìdájọ́ ìbáwí. Lápèjúwe, ẹ̀yin náà máa gbọ́ pé ọmọ Kùrẹ́ṣì lànábì, àbí? Inú ìran Kùrẹ́ṣì náà wá ní gbogbo àwọn sọ̀hábà tẹ́ ń gbọ́ ní Abubakar Siddiq ọmọ Kùrẹ́ṣì ni, Umaru ọmọ Kùrẹ́ṣì ni, Usmanu ọmọ Kùrẹ́ṣì ni. Gbogbo wọn yìí náà kọ́ sí ni òfin ẹ má jẹ sàárà báwí. Ọlọ́jọ́ jẹ́ pé àwọn àlùfáà kan ní àwọn tí wọ́n ń jẹ́ pé áàlù nàbí, ara ilé ànábì sallallahu alaihi wasallam, òun làwọn tọ́lọ́run dá yàn lọ́tọ̀ pé á bí gbogbo ayé bá ń gba sàárà, ẹ̀yin ò gbọdọ̀ gbà o. Ọlọ́jọ́ jẹ́ pé nínú àkọọ́lẹ̀ wọn lọ́mọ ọmọ ànábì nínú àwọn aṣíwájú wa, àwọn ọmọ ọmọ ànábì Al-Hasan wal-Husayn radiyallahu anhuma. Wọ́n lọ́kàn nínú wọn, ọmọ èké orí làbídùn lẹ́ẹ̀lẹ́. Ah, làbídùn ní lọ́fẹ̀ẹ́ lófò yìí, òun ò mọ̀ pé làbídùn sàárà ni. Ọba mójú ẹnu, ànábì ni wọ́n yọ lẹ́nu ẹ̀. Pé sàárà èmi àti mọ̀lẹ́bí mi èèwọ̀ ni fún wa. Àkọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, annahum azwajuhu wa dhurriyyatuhu sallallahu alayhi wa sallam khassatan. A fámílì ànábì, fámílì ànábì bẹ́ẹ̀ ni, fámílì ànábì pọ̀, àmẹ́ ẹ̀rá wọn tá ń pè ní áàlù àbí ahlul baiti àbí ahlun nabi àbí áàlù nabi. Wọ́n ní àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ àtàrọmọdọ́mọ wọn, àwọn nìkan ní áàlù nàbí sallallahu alaihi wasallam. Àrínú àwọn onímímọ̀ táwọn dúró lórí yíò bí a kọ́dà bí wọn bá jọ ọmọ Kùrẹ́ṣì, kọ́dà bọ́ jẹ́ nínú Bànú Háṣímì, kọ́dà bọ́ jẹ́ nínú Bànú Abdi Manafi, gbogbo àwọn tá nàbì tara wọn jáde nù sallallahu alaihi wasallam. Lópin ìgbà tí ìbá ti ṣe pé àrí pé ànábì ọfẹ́ lóbìnrin, àbọ́wà nú ọmọ, àbọ́mọ ọmọ, àbọ́rọmọdọ́mọ, kìí ṣe áàlù nàbí. Kí lọ́rọ̀ ẹlẹ́ẹ̀kẹta?
أنهم أتباعه المؤمنون به صلى الله عليه وسلم إلى يوم القيامة.
Kọ́dà ara wọn ní mímọ̀ tí wọ́n ní gbogbo mùmínì tó bá ti gbà fún ànábì tó tẹ̀lé, wa huwa min ali nàbí sallallahu alaihi wasallam. Sẹ́mọ̀ bí táwọn ti mú yín nínú túnmọ̀ áàlù tá wí fún yín ni pé bi qarabatin aw muwalat, adkhilu ala fir'auna. Ara wọn ní mímọ̀ kan tó ní àwọn tó Ọlọ́run pè ní áàlù Fir'auna yìí kìí sí wọn ọ̀tán mọ́ wọn, wọn ọ̀tán mọ́ Fir'auna, wọ́n tẹ̀lé, wọ́n gbà lọ́gàá náà ni. Gbogbo ẹni ó bá gbà nábì lọ́gàá fa huwa min ali annabi sallallahu alaihi wasallam. Ara wọn ní mímọ̀ tó bẹ̀.
القول الرابع.
Náà.
أنهم الأتقياء من أمته.
Annahumul atqiya'u min ummatihi sallallahu alaihi wasallam. Gbogbo ẹni ó bá bẹ̀rù Ọlọ́run nínú àlùmọ̀ nàbì, fa huwa min ali nàbì. Èyí náà lọ ń pa al-alu min ajli al-muwalat, adkhilu ala Fir'aun. Tọ́, wa likulli wahidin
واحد من هذه الأقوال ما استند إليه من الحجج.
Náà.
بيد أن الذي تؤيده أكثر الأدلة وتجتمع به كل الحجج والبراهين أن آل النبي صلى الله عليه وسلم هم من تحرم عليهم الصدقة من ذرية النبي صلى الله عليه وسلم وزوجاته وكل مسلم ومسلمة من نسل عبد المطلب، وهم وهم أيضا بنو هاشم بن عبد مناف.
Náà. أيضا. Náà.
وذلك لانحصار العقب من هاشم بن عبد مناف في بني عبد المطلب.
Tọ́yì. Ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí gbogbo ẹ̀ ló lẹ́rìí o, òun la fi ń júwe kí ló dé táwọn fi wí báyìí, kí ló dé táwọn fi wí báyìí. Àmọ́ bọ́rọ̀ bá rí báyìí, àwọn àlùfáà wa ṣe ń tàn pè ní at-tarjih, èwo ló lẹ́rìí jù, Èwo ló ní kíni? Èwo ló ní ẹ̀rí jù? Èyí tí ó lẹ́rí jù nínú gbogbo àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí, òun lọ̀rọ̀ àkọ́kọ́ ni, àbẹ́kejì ni, ọ̀rọ̀ àkọ́kọ́ náà ni. Òun ni pé àwọn tí oyè áàlù nàbí yìí jẹ́ ti wọ́n o, òun làwọn tọ́lọ̀ ń ṣe sàárà jíjẹ léèwọ̀ fún wọn. Àwọn wo ni? Min dhurriyyati nàbí, inú àwọn ọmọ àtàrọmọdọ́mọ annabi sallallahu alaihi wasallam, wa zawjatihi, àtàwọn àyà ńlá àwọn ìyàwó Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ibi táwọn kan tẹ́ rí pé ọlọ́mọdé yóò sórí ibú, nígbèyàn bá ní sọ̀pọ́ta alùbẹ́tì ànábì lòun tí wọ́n ń ṣépè fún ìyàwó ànábì, tẹ́rípọ̀rọ̀ ti dàrú mọ́ lọ́wọ́. Àkọ́kọ́ àpàdà mẹ́rin wá o nínú Al-Qur'an al-Karim, àwọn àkọ́kọ́ tọ́kọ́ wọnú fámílì ànábì làwọn ìyàwó rẹ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ náà, mẹ́yàn bá yọ ìyàwó rẹ̀ kó nú fámílì rẹ̀ bò ní orí lára rẹ̀. Torí bí yàn bá ti gbà kí ṣètọ́ ni ọmọ fàún yọ́ fà lọ́bí tí ọ̀dá, kọ́dà yọ́ fà lọ́bí tí ò sí sẹ́ǹsì mẹ́. Ẹbí òun náà pé ìwọ tó ní sọ̀pọ́tà ara lé ànábì ni ọ́, ọwá wọn àwọn ìyàwó ànábì ní èpè, já yọ ìyàwó tiẹ̀ náà kó nú fámílì rẹ̀, bóbìnrin náà bá dijọ́ kejì ńlé rẹ̀ ni wọ́n sọ pé ọ̀gbọ́ àfáà àti lẹ́ẹ̀sínú fámílì òun ò gbà kí lòun wá ń jòkó sí ilé rẹ̀. Kọ́dà common sense takò ọ̀rọ̀ common sense káàtì ẹ̀wọ̀n ń wíyà ọ̀rọ̀ Alkùránì àtàdífì àìrí ń bẹ́nu Alkùránì páwọn ìyàwó ànábì àwọn làkọ́kọ́ ẹni ọkọ̀ wọnú táǹpẹ̀ ní fámílì ànábì táyà sọ̀kalẹ̀ lórí ẹ̀, ridwanullahi alayhim. Torí náà, min dhurriyyati nabi wa zawjatihi wa kulli muslimin wa muslimatin min nasli Abdul Muttalib, àti gbogbo ẹni tí bíbí rẹ̀ tó bá lọ bí tá nẹ́bì náà ti jáde. Níbo nẹ́bì ti jáde? Òní látara bàbá bàbá rẹ̀ tá ń pè ní Abdi al-Muttalib. Wa hum aidan banu Hashimi ibn Abdi Manaf, àwọn náà ni banu Hashim ibn Abdi Manaf. Wa dhalika linhisari al-aqib min Hashim ibn Abdi Manaf fi bani Abdul Muttalib. Torí pé Hashimu tí ó bí Abdul Muttalib yìí ní fámílì Annabi sallallahu alaihi wasallam tí wọ́n dọkúmẹ́ntì rẹ̀, gbọ́ bá ti dé orí Hashimu láti bí tí ń bọ̀ níran Kùrẹ́ṣì, kò sí ọmọ míì má ta lè tírèsì bíbí Annabi kan Hashimu àyàfà àwọn Abdul Muttalib bí. Abdul Muttalib yìí náà ni wọ́n ń pè ní Shaiba. Ìtumọ̀ tí wọ́n pè ní Abdul Muttalibi, Al-Muttalibi ọ́nkù rẹ̀ ní jẹ́ Al-Muttalib. Shaiba òun ó wá gbé Mákà ńgbà tó wà ń kéèké, ọ̀dọ̀ àwọn fámílì màmá rẹ̀ ló gbé. Ńgbọ̀ wá yá ni Al-Muttalibi tó jẹ́ ọ́nkù rẹ̀ wá gbá ọmọ yìí náà ti dàgbẹ́já lọ mú wálé, kọmọ àwẹ̀ èèyàn rẹ̀, kọmọ wá rò kébi tó ń gbé òun ni wọ́n ti bí òun. Òun lọ wá mú wọ Mákà. Nígbà tó wá mú wọ Mákà, àwọn èèyàn ò sì mọ̀, wọ́n kàn rí pọ́mọ̀ kan sáré jẹ́lẹ́jẹ́lẹ́jẹ́ tẹ̀lé Al-Muttalib. Àwọn bá ṣe bí ẹrú tó ṣẹ̀ṣẹ̀ rà ní, wọ́n bá gá Abdu Al-Muttalib, ọmọ ẹrú Muttalibi tí ń sáré kí tẹ̀lé rẹ̀ ń jò ní wọn mọ̀ pọ́ máa búrò rẹ̀ ni lóòkọ̀ ń bá lẹ̀ máa la. Àmókọ tí ń jẹ́ gan ní kí ni? Shayba. Kò sí yàtọ̀ láàrin Shayba àti Abdu Al-Muttalib. Na'am. Qala al-Allamatu Ibn Hazm rahimahullah. Alfa ńlá ni al-Imam Ibn Hazm wí báyìí. Na'am.
وولد هاشم بن عبد مناف شيبة.
Na'am.
وهو عبد المطلب.
Na'am.
وفيه العمود والشرف، ولم يبق لهاشم عقب إلا من عبد المطلب.
Na'am. Ìta wí náà ni wọ́n sọmaráìsì yìí pé Shayba náà ní jẹ́ Abdu al-Muttalib, bàbá tó sì bí òun ní jẹ́ Hashim. Kò wá sí ọmọ kankan tí ó kù tá fi lè trace ànábì dọ́dọ̀ Hashimu àyàfi àwọn tí ọmọ tí Abdu al-Muttalib ọmọ rẹ̀ yìí bí o.
Ló fi jọ jẹ́ pé ọ̀dọ̀ wọn nìkan ni ọ̀rọ̀ al-alu nabiyyi sallallahu alaihi wasallam. Àwọn náà sì lẹni tí Olúwa ṣe léèwọ̀ pé wọ́n má gba sàárà, wọ́n jẹ sàárà. Naam, wat-taqyidu.
والتقييد بمن أسلم من القرابة ضروري.
Naam.
لما علم أن الشريعة حكمت برفع حكم النسب في كثير من الأحكام بين المسلم والكافر.
Ẹ̀rí bẹ́yàn bá wá jẹ́ ọmọ ọmọ Hashim, ọmọ ọmọ Abdul Muttalib, tí ó wá tẹ̀lé Ànábì, falaysa min alihi, falaysa min, kò sínú áàlù nàbí yìí lọ́dọ̀ tàwa mùsùlùmí o. Bẹ́yàn bá jẹ́ ọmọ ọmọ Hashim, ọjọ́ ọmọ ọmọ Abdul Muttalib, Ànábì náà ti jẹ́. Ìjọ wá wà nù, ó lè wà nù fámílì Ànábì nú èdè. Ẹ má gbàgbé, haqiqatun lughawiyya wa haqiqatun shar'iyya. Bá láìfí, òun náà lè máa kiri ẹ̀ máa Ànábì gá wọ́n jọ bí wa ní, ìkan náà wọ́n ti bí wa. Àmọ́ nínú ṣẹ̀ríà, nínú ẹ̀sìn, ẹni ó jẹ́ fámílì Ànábì, tọ́kọta Ànábì, tọ́kọ ntọ́lọ̀ ń fi rán, kò sínú áàlù nàbí yìí táwọ́ ọmọ ṣàdúà fún o. Kò sínú áàlù nàbí yìí tá máa fún láwọn ẹ̀tọ́ kan tí ń bọ̀ tá a gbọ́dọ̀ máa fún wọn o. Eléyìí sì sọ̀rọ̀ tiwa, kìí sọ̀rọ̀ fẹnú, ọ̀rọ̀ Alkùránì náà ni o. Kí lẹ̀ rí lórí ẹ̀? Náà.
قال العلماء: ولهذا أجاب الله تعالى نبيه نوحا عليه الصلاة والسلام بما قال:
Inna ibni min ahli. Ànábì Nuhu alayhi salam, ńgbà tó lówó bá pa láṣẹ pé ní ṣe ọkọ̀ ojú omi, àwọn tó bá sì tẹ̀lé ọ kí wọ́n wọnú ọkọ̀ náà pẹ̀lú rẹ̀. Ọmọ bíbí inú rẹ̀ ní, bàbá ẹ má wọ́rí, èmi ó lọ gun òkè kan bẹ̀ òun. Kò sí bójú bómi ohun ti lè pọ̀ tó, kò lè débi òkè òun. Ọlọ́run dákun, gbogbo àwa tí Ọlọ́run bá ti ní a máa rìn ọ̀nà tó dáa, Ọlọ́run má jẹ́ àwọn ọmọ orin bí o. Ọyẹ ó tó ládùá o. Ànábì Ọlọ́run ló, Ànábì Ọlọ́run. Kí ló jù báwọn lọ kọ́ máa fi ń yangàn pé bàbá mi lọ́lọ́run ránṣẹ́, síbẹ̀ náà ó lóun ọ̀gbà. Ànábì Nuhu wá abiyamọ gbé wọn ká, ìwọ Ọlọ́run, àdéhùn rẹ fún mi ni pé ó là mí àtàwọn aráalé mi, àwọn mọ̀lẹ́bí mi. Inna ibni, ọmọ mi inú aráalé mi ni. Olúwa bá ní innahu laysa min ahlika. Ìwọ ló bí lóòótọ́, àmọ́ kò sínú áàlù rẹ o, kò sínú aráalé rẹ bil haqiqati ash-shar'iyya. Huwa min ahlika lughatan, walakinahu laysa min ahlika shar'a. Kálọ̀ ọmọ eléyìn náà o. Bí wọ́n bá bíyàn papọ̀, bọ́bá pé lọ́rọ̀ ẹ̀sìn ni, bọ́lọ̀ bá ní ẹjọ́ ṣe ẹ̀sìn tí ẹjọ́ jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yin ni fámílì o, nípa tẹ̀sìn là ń wí o, òrí ń pa ti ayé, nípa tèdè, ẹni wọ́n bá jọ bíyàn pọ̀ fámílì yàn náà ni. Àmẹ́ni wọ́n bá bí pẹ̀lú Ànábì tó kọta Ànábì, bọ́lọ̀ ti ní Ànábì Nuhu tó sọ fún pé innahu laysa min, àwa náà sọ pé laysa min ali al-bayt. Alfáà wa àgbà náà, mọ́ rántí ìtàn kan ni. Alfáà wa, alfáà àfáà wa, kàmọ́pá àfáà wa, alfáà àfáà wa, alfáà àwọn àfáà wa ni wọ́n. Múlùwà bùn wọn lẹ́mìí gúngùn, wọ́n sì ń bẹ láyé dìsín náà. Bàbá wa Sheikh Abdul Muhsin Al-Abbad Al-Badr, hafidhahullahu ta'ala. Ìrọ̀pẹ́ nìkan tó jù wọn lọ mọ́ lọ́jọ́ erí láàfáà nílùú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lóòrùn tòní tọ́ràn yìí. Ọmọ sàtúnjárí wọn pẹ́ dáadáa. Àwọn ni wọ́n bí àlfáà tèmi tí ń bá wọn jókọ, Al-Ustadh Dr. Sheikh Abdulrazak ibn Abdul Muhsin Al-Badr. Bàbá wọn ni Sheikh Abdul Muhsin. Sheikh Abdulrazak yìí àlfáà mi ni wọ́n o. Kọ́dà àwọn ni wọ́n supervise PhD thesis mi. Àmọ́ bí Ọlọ́run ti láwọn ọjọ́ àfáà mi, bẹ́ẹ̀ ni bàbá wọn náà jẹ́ àfáà mi.
Àti bàbá àtọmọ ni mo kéwú lọ́dọ̀ wọn. Bàbá wa Abdul Muhsin, wọ́n kọ́ mi ní kíláàsì báyìí. Ọlọ́run ló sì ní kò yẹ kí wọ́n kọ́rù wa, àmọ́ kábíyàn náà ṣe káfi síra wa létí àwọn ẹni Ọlọ́run wọn tán lórí ilẹ̀. Bàbá yìí ti jẹ vice chancellor university tèmi lọ ní Saudi in the 60s or 70s. So definitely wọ́n ti retire káwo tó dé. 90s lèmi wà ní university ní Saudi. So a bá wọn lẹ́nu iṣẹ́, àmọ́ wọ́n kọ́ wa bá mọ́ rántí dáadáa. 300 level mi, àwọn ni wọ́n kọ́ mi ní àkídà. Kí ni secret tí ń bẹ ńbẹ̀? Bàbá sọ fún wa, bàbá gan ni wọ́n sọ fún wa ní class, Sheikh Abdul Muhsin. Ń bọ̀ wá bí ìtàn tí mo fẹ́ sọ o. Ìmọ̀bọ́yẹ́ nìkan náà ló bí wọn nú wa pé, "Ah, bàbá ẹ̀yin ò retire ni." Torí àwọn bàbá náà wọ́n free, wọn ò gbéná lójú. Kọ́dà ẹlòmíì máa tún fi àgọ́ kún gbà míì ibi tí wọ́n èyà lọ bẹ̀rún. Àfáà wa àgbà míì náà, bàbá wa Sheikh Ali ibn Abdurrahman Al-Hudhaifi, Imam al-Haramain, Imam Makkah àti Madina, tẹ́ ma gbọ́ késẹ́ ti Kùránì wọn. Ọlọ́ni kéwú lọ́dọ̀ tí wọn náà, náà àwọn àlùfáà tó kọ́ mi kíláàsì. Ní tí mo rántí tí mo ní kọ́lọ̀ mi àbíùsì báwọn àfáà yìí ti fira wọn lẹ̀. Bàbá Hudhaifi ń kọ́ wa lọ́wọ́ ni bàbá tó bí wọn ṣaláìsí lọ́dún tí wọ́n ń kọ́ mi gan. Wọn ò wá kíláàsì ńgbà tó yẹ wọ́n wá. Ẹ máa wo nǹkan. Táàfọ́ ọ̀bá wá kíláàsì ní Saudi ó nídìí ni o. Gbogbo lecturer tí ò ní lọ kíláàsì tí ó àwọn àfọ́ ò rí bá wọn. Ní tí wọn ò fi wá, àwa gbọ́ pé bàbá wọn ṣaláìsí. Ibi tí bàbá wọn dẹ̀ ń gbé sí Madina is about 500 kilometers. Bẹ́ẹ̀ ni, ọmọ southern part Saudi làwọn. So wọ́n láti travel lọ lé, wọn ò lè meet up pẹ̀lú. Nígbà wọn wá dé, ọ̀sẹ̀ tó tẹ̀lé, lecture tó tẹ̀lé náà, bàbá ti wá o. Àwa ń kí wọn. So èmi àti àwa méjìlá jẹ́ Áfíríkà ní kíláàsì ńjọ́. Ọ̀rẹ́ wa kan, colleague wa kan, àwọn funfun wọn, ọmọ Thailand, Mahfouz, a máa ń pè mọ́ Fancy. Ẹgbẹ́ kí ló bí àbá? Láàfáà tá ń kí wọn pé ẹkú rọjò, ẹkú ẹgbàwà Áfíríkà, ó tún pọ́n léwé àgbẹ̀ àrọ̀ ìmọ̀ òlọ́ nǹkan. Mo bá ní, "Ẹ ṣe, kam kana umru?" Ọmọ ọdún mélòó bàbá yín gan? Lódodo, èmi àti inú àwọn àgbàfà ní Cameroon lónìí, Dr. Hayat Jibril, èmi wọn lájọ jókòó jọ. Àwa ń wò pé ó yẹ kọ́mọ yọ jẹ ìfọ́tí lónìí. Èyí sì gọ̀ báyìí pé ọmọ bí adúrú bàbá yìí pé ọmọ ọdún mélòó bàbá yìí ní bàbá tó kú. Èyí ń sọ lè kẹ́ mọ̀ báwọn àfá àwọn ti rí ni o. Bàbá sì ń dá lóhùn pé, "Wallahi àwọn ọmọ precisely, but wọ́n tó yé báyìí." Wọ́n, àwọn tá a ti fẹ́ máa jà àbáyà. Kí n padà sórí ọ̀rọ̀ Sheikh Abdul Muhsin tí mo, ok, mo ní kí ló dé tí wọ́n láà fi bá àwọn táwọn fi ń kọ́yàn? Wọ́n nítorí pé Ọlọ́run ṣe ní ìmọ̀ kan fáwọn, àwọn náà káwọn plan ẹ̀. Nígbà tí wọ́n open university wa, Islamic University ní Madina, on Saturday, Saturday ni week máa bẹ̀rẹ̀ ní Saudi ńgbà yẹn. Wọ́n máa ń sinmi ní Thursday and Friday. Wọ́n wá ní ọba King Saud lọ́ba Saudi ńgbà yẹn. Òun gan ló lóun fẹ́ wá declare university yẹn open, òun lè fẹ́ wá commission rẹ̀, òun ò fẹ́ rẹ́ nìkankan. So ó wá jẹ́ kí kò fún wọn láǹfààní láti ṣe any course níjọ́ yẹn based on the timetable tí wọ́n ti gbé jáde. Wọ́n wá shift ìbẹ̀rẹ̀ lectures síjọ́ Sunday. Unfortunately, àwọn làwọn ní first lecture, lecture aago 7, aago 7:30 làwọn máa bẹ̀rẹ̀ class. Yes, 7:30. Bẹ́ẹ̀ni, lecture 7:30 làwọn ti máa wà ní class. So àwọn làwọn ní Mádà 7:30 jọ ẹ̀ ló fi wá ń jẹ́ pé nọ́ọ̀tàn àwọn làwọn kọ́kọ́ yàn ní Islamic University. Àkọ́kọ́ pé àfọ́ ọwọ́ kíláàsì tí ó kọ́ yàn o nítàn tí ò lè parẹ́ o, Sheikh Abdul Mohsin, pẹ̀lú pé tó bá pé wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Saturday ni kò lè já àwọn oníṣẹ́ Saturday, bọ̀tẹ́nu pé ọba wá tí wọ́n bísí pẹ̀lú ceremony ní òkè ọdọ̀lá ká tó bẹ̀rẹ̀ classes, àwọn làwọn làwọn ti wá ṣàdéhùn fọ́lọ́hun ibi tí ń lọ lù, àwọn ti wá ṣàdéhùn fọ́lọ́hun pé ó sì pọ́n mi lé báyìí, ikú nìkan ni ò ní já wọn kọ́yàn mọ́ ní university. By the time táwa bá wọn, wọn ò gba salary mọ́, àmọ́ wọ́n ti ní pact pẹ̀lú university pé àbí táwọn bá kú o, àwọn máa wá kọ́yàn lọ́fẹ̀ẹ́ ní university. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí mo fi ní àwọn ẹ̀kọ́ mi, àwọn ẹ̀kọ́ tá a kọ́ tí ẹsẹ̀ ẹ̀kọ́ kíláàsì pọ̀ lára àwọn bàbá wọ̀nyí. So kí wá padà sórí ọ̀rọ̀ al-alu wal-ashab. Bàbá lọ sọ fún wa pé nígbà táwọn náà wà ní kékeré ni wọ́n ní àgbàlagbà kan ní mọ́sálásí àwọn Zulfi ló kọlu tí wọn, òun náà jìnà sí Madina dáadáa, yóò tó bí almost 1,000 kilometers. Wọ́n ní sàdédé ní nǹkan bá ìmáàmù jà, bàbá àgbàlagbà, àwọn àgbàlagbà mọ́sálásí ní bá bá ìmáàmù jà pé kí ló dé? Ó ní ìmáàmù sí ń bú ọ́nkọ́ ànábì. Ìdí ń bá ìmáàmù jà sí mu. Kí ni ń gbọ́ bó ló dé? Ìmáàmù ké tàbátí àdá lérí ọ̀rọ̀. Wà ní tàbátí àgbà àbúlà ọmọ kí wọ́n kó ànábì. Bàbá yóò kéwú, àgbàlagbà ni, innocently ọsá mọ́tàn bábúlà bí ẹ̀gbọ́n bàbá ànábì ní sallallahu alaihi wasallam, wọ́n wá ń pé kò ní dá bábúlà bí lórí irun àrúrà ìlójú tí wónú. Àgbà táwọn àfáà ṣẹ̀ṣẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ni, gbogbo ẹni wọ́n bá bí pẹ̀lú ànábì tí ó bá tẹ̀lé falaysa min ali. Gbogbo ẹni wọ́n bá bí pẹ̀lú ànábì, Abu Lahabi lódodo was an uncle fún ànábì sallallahu alaihi wasallam, àmọ́ ńgbà tí ò ti tẹ̀lé ànábì náà, ó kó nú àwọn radiyallahu anhu, ó di nú àwọn tabbat yada Abi Lahabin. Èyí náà kọ́ jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹni ọwá ńlé tó dáa, àwọn àlùfáà ló bí wa, àwọn ẹni Ọlọ́run ló bí wa, àbí kí wọ́n náà jẹ́ ni Ọlọ́run o. Gbogbo ẹni Ọlọ́run bí, ẹni tá àfáà bí, ẹni èèyàn rẹ̀ bí, ìwọ náà àfi kí wọ́n náà jẹ́ èèyàn rẹ̀ o. Ìjẹ́ èèyàn rẹ̀ àwọn tó bí ọ kò là ọ́ lọ́dọ̀ Ọlọ́run o. Bàbá pé yọ́ rí bẹ́ẹ̀ ni, àwọn Abu Lahabi ọ̀gbẹ́ wọn ní pọ́blẹ̀mù, àwọn Abu Tọ́líbì ọ̀yẹ́ wọn ní pọ́blẹ̀mù, àmúlùwò tó bẹ́ẹ̀ o. Torí náà ká mọ̀ pé gbogbo ẹni tó bá jẹ́ pé wọ́n jọ bí òun àtànẹ́bí pọ̀ tí ó bá ti gbà fáànẹ́bí tí ó jẹ́ mùsùlùmí, kò sínú áàlú al-bayt aw ahlul bayt. Náà.
قال الكفوي يدل على من لم يدن بدين امرئ
La yakunu min, náà man lam yadin bidini imri'in la yakunu min ahlihi. Ẹ̀rí mi nínú àyà Kùránì náà.
وكذا قوله في امرأة لوط إنا منجوك وأهلك
Náà. Illa imra'ataka. Náà. Àyà mi Olúwa ń sọ fún ànábì Ọlọ́run mi, ànábì Lut, tíyàwó tí ẹ̀ náà jẹ́ ìyàwó rẹ̀ àmọ́ kò tẹ̀lé, kò gbàṣẹ́ tọ́lọ́run fi rán ànábì Lut. Daraba Allahu mathalan.
ضرب الله مثلا للذين كفروا
Imra'ata Nuhin wa imra'ata Lut kanata tahta abdayni min ibadina salihayni fakhanatahuma falam yughniya anhuma minallahi shay'a. Àbọ́rọ̀ tán, Ọlọ́run láwọn obìnrin méjèèjì yìí tahta abdaini, abẹ́ àwọn ẹrú wa méjì ni wọ́n wà níyàwó wọn o. Abdaini salihaini, àwọn ẹrú wa dáadáa. Fakhanatahuma, àmọ́ wọ́n jàmbá àwọn ọkọ wọn. Falam yughniya anhuma minal. Àwọn ọkọ wọn bí wọ́n ti já nẹ́bí Ọlọ́run tó, wọn tó wọn gbàlẹ̀ o. Torí náà bàbá wa ẹni Ọlọ́run ni, ìyá wa ẹni Ọlọ́run ni, àfikẹ́yìn náà jẹ́ ẹni Ọlọ́run o. Ọkọ mi àfáà ní, àfi kí wọn náà kọ gbọ́n tá àfáà ń wí o. Àyà Kùránì nínú o, falam yughniya anhuma wa qila dukhula an-nara ma'a ad-dakhilin. Olúwa láà sọ fún wọn pé kílẹ̀ ń wò, ẹ̀yin náà wọ náà pẹ̀lú àwọn tí ń wọ àwọn èèyàn yín nù. Dukhula an-nara ma'a ọlọ́pọ̀ sọ wa bẹ́ẹ̀. Tọ́yì.
ولئن كان دخول الأمية وذات القرابة النسبية في مسمى
Ọjọ́ ti lọ, insha Allah ẹ nóòtì bí ta dé yẹn náà. Káfàyè béèrè lẹ̀ bí béèrè méjì àbí mẹ́ta. هذا والله أعلم، وصل اللهم وسلم وبارك على نبينا محمد وآله وصحبه أجمعين.
Ṣèkánì jazakumullahu khairan.